Ah, ọmọ Yorùbá, wàhálà ti dé bá Koko Zaria àti gbogbo àwọn tí wọ́n jọ ń ṣe union. Tí n bá níná ń jó lórí omi, ẹni lọ kó ewu ẹ̀ wá. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, màá fi fídíò kan wọ̀nyí, màá dẹ̀ sọ ọ̀nà tó fi bó àṣírí bó ṣe di wàhálà sí wọn lọ́rùn, màá fi hàn yín. Gbogbo wa la ti rí fídíò, ọ̀pọ̀lọpọ̀ èèyàn lè má ì tí ì rí, but ohun tí Koko Zaria ṣe yìí, ó jẹ́ ohun tí kò jẹ́ kí ẹni tó bá nífẹ̀ẹ́ aráàlú ṣe. Mo fi Ọlọ́run bẹ ọgbẹ̀yìn tẹ̀ ń wo, ẹ pín fídíò yìí kó kan Koko Zaria lára, ẹ send fídíò yìí kó kan Sego lára, ẹ send fídíò yìí kó kan gbogbo àwọn tó ń ṣe national union lára. In the first place, Koko Zaria, ẹ ṣẹ̀ṣẹ̀ gba ìjọba, ẹ wo ohun tẹ́ fi bẹ̀rẹ̀ fún wa. Mo máa fi fídíò kan hàn ẹ̀yin èèyàn, ẹ share fídíò, ẹ jẹ́ kó lọ viral. Ẹ ṣẹ̀ṣẹ̀ gba ìjọba, ẹ wo àwọn ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu yín. Àti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ láti mọ̀ wípé national union ó wà lára problem ta ní nílẹ̀ Yorùbá. National union ó wà nínú problem ta ní nílẹ̀ Yorùbá. Ẹ dẹ̀ lọ wà very careful, torí tẹ́ bá wà careful, àwọn ayé máa protest pé end national union. Tẹ́ bá ṣọ́ra yín, àwọn ayé máa jáde, wọ́n á pariwo pé end national. Ṣe ní strength tó SARS ní? Ṣé ẹ ní strength tó SARS? Ṣebí transporters lẹ pera yín? You call yourself National Union of Road Transport Workers. Ń tẹ́ pera yín nìyẹn. Ẹ sọ pé ẹgbẹ́ jàǹdùkú ní ìnáwó tó jẹ́ pé tó bá dìgbà election, ẹ̀yin la máa rí tẹ́ máa fò lọ fò bọ̀, fò lọ fò bọ̀. Tí election bá dé, ẹ̀yin ni ẹ máa fò lọ from one place to another. Ó dẹ̀ jẹ́ kí Koko Zaria ti kọ́gbọ́n látara MC. Ó jẹ́ kí Sego, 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 ẹ̀mẹ́rin mo pè yín, mo pọ́n yín lé gidi gan o, ju gbogbo ọ̀rọ̀ tẹ́ ló ń sọ yìí lọ. Ah, ẹ dúró lọ, ṣé political party ní national union ni, àbí transporter, àbí thuggery? Èwo níbẹ̀? Lóòótọ́ lóòótọ́, àwa ò support protest, a ò support pé nǹkan ṣe protest, torí nǹkan táwa wà after, òmìnira ni. Bí yóò bá ṣe máa bọ́ lóko ẹrú ni ohun tó jẹ wá lógún, tó jẹ àwọn bàbá wa lógún. Kò kì í ṣe bó ṣe máa yọ Tinubu kúrò tó máa gbé Shettima sí. No, but òótọ́ ò ní dé ká má bára wa sọ. Sego, ẹ jáde, ẹ bẹ̀rẹ̀ sí ní parọ́ tó tó yẹn. Press release tẹ ṣe, Sego, ẹ fi tẹ́mísí Olú Ọmọ kọ́gbọ́n. Ẹ mọ̀ pẹ́lẹ̀ dá àwọn kan ló fìyà jẹ MC. Ẹ mọ̀ pẹ́lẹ̀ dá àwọn kan ni wọ́n jẹ́ kíkò tẹ wà yẹn kó bọ́ lọ́wọ́ MC, kó bọ́ sọ́wọ́ yín. Ó wá bọ́ sọ́wọ́ ẹ̀yin náà nísìn. Ẹ tún wo tẹ fi ṣẹ̀ wá lọ́wọ́. Ẹ wọ́ àwọn tí ẹjọ́ ń ṣe union, wọ́n wá lọ ń bá àwọn ìyá ọlọ́jà, wọ́n ń kìlọ̀ fún wọn, wọn gbọ́dọ̀ jáde, wọn gbọ́dọ̀ ṣe gbá, wọn gbọ́dọ̀ ṣàwo. Ṣé nǹkan tí union wà fún nìyẹn ni, àbí transportation? Ẹ má fọwọ́ ara yín da yẹ̀pẹ̀ sí gàrí yín o. Ẹ má fi ọwọ́ ara yín fi da yẹ̀pẹ̀ sí gàrí yín. Ẹ lọ fi títí MC Olúọmọ kọ́gbọ́n. Ilẹ̀ Yorùbá ò kì í ṣe ibi tẹ́nì kókó tí lè máa ṣe nǹkan tó wù fún wa. Ọmọ Yorùbá jọ ní gbogbo wa o. We are all ọmọ Yorùbá. Ẹ dẹ̀ lẹ́tọ̀ọ́ láti máa deny right, láti máa deny right àwọn èèyàn fún wọn. You don't have the right. Gbogbo wa la rí fídíò kan tó jáde tí Koko Zaria tó ń fò lọ, tó ń fò bọ̀, all in the name of stopping people from protesting. Ṣé jàǹdùkú ni? Ṣé jàǹdùkú ni Zaria ni, àbí National Union worker? Ẹ sọ fún mi, àǹfààní wo gan ni ilẹ̀ Yorùbá ń rí lára union? Àǹfààní wo là ń rí kọjá ń pé Kẹ bára yín jà, kẹ dà nǹkan rú, kẹ ṣe oríṣiríṣi. À ń sọ fún yín pé lẹ̀ ń jẹ Yorùbá, à ń sọ wípé ìyà ń jẹ àwa ọmọ Yorùbá, à ń sọ fún yín pé wọ́n ń gbé àwa ọmọ Yorùbá pa lójoojúmọ́, à ń sọ wípé àwọn Fúlàní jí wa gbé, wọ́n ń ṣe oríṣiríṣi. Ẹ̀yin union, ẹ̀ sọ kankan nípa ẹ̀. Kàkà kẹ́ support wa, ẹ tí wọ́n tẹ tún fi ṣẹ̀ wá lọ́wọ́. Sego, ẹ kọ́gbọ́n látara MC Olúọmọ. Àǹfààní wo ni union ṣe fún wa lẹ̀ Yorùbá? Bí individual ṣe handle tó handle transportation, àǹfààní wo làwọn aráàlú ni à ń jẹ lára ẹ̀ tó kọjá ń pé kẹ wèlé wa, kẹ ṣe many many things fún wa, tó jẹ́ pé tó bá fẹ́ ṣe rally tàbọ̀ fẹ́ ṣe protest, ẹ̀yin agbèrò lẹ́ máa jáde síta tẹ́ ẹ̀ máa sọ oríṣiríṣi ọ̀rọ̀? Bẹ́ẹ̀ ṣe ń jẹ sàárà, ṣé bẹ́ẹ̀ ni gbogbo wa ń jẹ sàárà ni? Sàárà tẹ̀yìn ń jẹ, ṣé gbogbo èèyàn ló rí jẹ? Ẹ kẹ́ ẹ̀ mọye millions of money tẹ́ ń gbé lọ every month ni. Ẹ wá sọ̀rọ̀ yín di ajá olóṣèlú. Are you political thug or national union? Èwo ń bẹ̀? Ẹ wo bí Zaria ṣe ń fò káàkiri. Kò sí nǹkan kan tí union ṣe fún wa nílẹ̀ Yorùbá tó kọjá pé wọ́n ń dá wàhálà lẹ̀. Ṣèbẹ́nijọ́ mẹ́ta yìí ní Láwórì pariwo síta pé Koko Zaria kó láàgò mọ́hun lórí. Kí ló ti di ẹ̀yọ́? Nothing. Kí ló dé tẹ́ẹ̀bálé tá a bá ń sọ pé àwọn olóṣèlú wọ́n ń fìyà jẹ wá, wọ́n ń rẹ́ wa jẹ, wọ́n ń rẹ́ wa tà, ẹ̀yin náà tún ẹ tún darapọ̀ mọ́ wọn? Kò jẹ́ kó rí bẹ́ẹ̀ o. Ẹ wá dúró tẹ pa nínú press release tí ẹ kọ síta. Ẹ dárúkọ àǹfààní kan tí ilẹ̀ Yorùbá ń jẹ lára, tí ilẹ̀ Yorùbá ń jẹ lára National Union. Ẹ gbọ́ àwọn irọ́ ńlá bàǹtàbàǹtà tí MC Olúọmọ tó ń pa nígbà after EndSARS, tí wọ́n níyàn kankan ò kú, kíníkan kíníkan ò ṣẹlẹ̀. Ṣèbí later later là ń padà ní ECOWAS padà dá Nigerian government lẹ́bi wípé wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn during EndSARS. MC Olúọmọ dẹ̀ jáde. Wọ́n ti gbàgbé páwọn bímọ, wọ́n ti gbàgbé páwọn náà lẹ́bí. Àwọn ọlọ́mọ tó pa nífọ̀ náà ìfọṣu, ẹ̀ ń jáde síta pé ẹ pé tó bá pa ọmọ ẹ̀ kó já, wọ́n á jáde tọ́mọ̀ nǹkan tí ẹ lè ṣe fáwọn. Ẹ mọ èèyàn tó kú ní Lẹ́kì ni. Almost every day l'MC Olúọmọ fi defend the government pé wọn ò pààyàn kankan ní Lẹ́kì. Ṣé ó yà àwọn ECOWAS court ò pé ni? Ṣèbẹ́ kò lẹ́wà ẹ kẹ́ẹ̀rí nǹkan tó ṣẹlẹ̀ ni. Ẹ sọ fún mi, ẹ̀yin National Union, ẹ má fọwọ́ ara yín fi òpin sí union. If Nigerians can call for EndSARS, then they can call for end national union. Ẹ lọ kọ́lẹ̀, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ ń gún wa gàràgà, ẹ ń gún àwa ọmọ Yorùbá gàràgà. Kò sí àǹfààní kan tá à ń jẹ lára National Union tó kọjá wípé ẹ extort àwọn innocent drivers. Ṣebí àwọn èèyàn dákẹ́ nítorí pé àwọn èèyàn ń jẹ lára union ẹ, bí kò ṣe conductor kó ra mọ́tò kan máa wà, and government can even handle that. Ṣebí ara àwọn ìdí tí ẹ ṣe support Yorùbá Nation lélẹ̀, but àwọn innocent protesters, ẹ lè lọ kí ẹ lọ wèlé wọn. Tó bá dìgbà election, ẹ̀yin la máa bá ń bẹ̀. Tí wàhálà bá ṣẹlẹ̀, ẹ̀yin la máa bá ń bẹ̀. Ojú ṣé ojú òtí ẹ̀ kí n ti ẹ̀yin ni? Ẹ ní human feeling ni tẹ̀fí lùlù bámbám ni mo jó. Don't you guys have human feelings? Nígbà tí MC Olúọmọ ń ṣe tí wọ́n ń gbà yẹn, gbogbo wa là ń pariwo tá à ń kìlọ̀ fún wọn. MC ń tẹ̀ ń ṣe yìí, I respect yín gan. Ẹ má jẹ́ káwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá kó fìyà jẹ yín, torí ìyà ni wọ́n fi ń jẹ wáyìí. MC Olúọmọ ò fi tọ̀sílárì kọ́gbọ́n. Ó jẹ́ kí MC Olúọmọ kàn fi ti auxiliary kọ́gbọ́n. Ẹ wo bó auxiliary ṣe súnmọ́ governor tó. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ kí comment yín máa flow bẹ́ẹ̀ yẹn.
Ẹ̀yin tẹ́ bá mọ Koko Zaria, ẹ send fídíò yìí sí. Ẹ̀yin tẹ́ bá mọ Sego, ẹ send fídíò yìí sí wọn. Ẹ̀yin tẹ́ bá mọ MC Olúọmọ, ẹ send fídíò yìí sí wọn. Kí ni ìwúlò National Union nílẹ̀ Yorùbá? Ẹ já ticket láàárọ̀, ẹ já lọ́sàn-án, ẹ já nírọ̀lẹ́, ẹ já lálẹ́. Kí ló dé? Inú abject poverty tó wà nílẹ̀ Yorùbá lè níyì, ìlú wo lẹ rí tí individual ti handle transportation? Àwọn èèyàn dẹ̀ tún dákẹ́. Still yet, ẹ tún ẹ ń fìyà jẹ wá, ẹ tún sọ fún wa pagọ̀. Who does that? Ẹ lọ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. If not, àwọn ọmọ Yorùbá máa jáde, a máa pariwo pé end national union. Kí ló dé? Ẹ̀ ń jẹ sàárà yín, àdẹ̀ ń wòyìn àsọ anything. Tó bá dìgbà election, ẹ̀yin lè máa lọ bá àwọn ìyá ọlọ́jà tẹ́ ẹ máa halẹ̀ mọ́ wọn. Tó bá fẹ́ protest, ẹ̀yin náà lọ máa ránṣẹ́ dé tòrutòru. Kí ló dé? Enough of all this nonsense. Ẹ jẹ́ n play video kan kẹ́rí, ẹ jẹ́ n play video kan fún yín kẹ́rí, kẹ́ lè mọ̀ pé àwọn people yìí, ẹ wọ́n dájú gan. Ẹ wá dúró ìyà tó ń jẹ àwọn èèyàn ní Nàìjíríà. Àwọn tí ẹ̀ ń ṣoríṣiríṣi fún yìí, ṣe báwọn lọ ń wọ mọ́tò tó ń sanwó, táwọn agbèrò yìí ń gbowó lọ́wọ́ driver. Ẹ mọ̀ ìyà tó ń jẹ àwọn èèyàn ni. Ṣé torí ẹ̀yin rí sàrà mọ́ ni? Torí pẹ̀ ń rí sàrà. Alhaji Sego, mo respect yín gan. Ẹ má dọ̀rọ̀ ẹ̀ wò mọ́ o, ẹ má dọ̀rọ̀ ẹ̀ wò mọ́, ẹ má try ẹ̀ mọ́. Ẹ face transportation yín. Ẹ bá Sego, ẹ bá Koko Zaria sọ̀rọ̀, ẹ bá wọn sọ̀rọ̀. Kò sáwọn nìkan ni wọ́n lẹ́jẹ̀ o, kò sáwọn nìkan ni wọ́n lágbára o. Kí ló dé gan náà? Ẹ̀dẹ̀ ń ṣe yán bí ọkà. Látijọ́ tí ẹ ti dá union yẹn lẹ̀, àǹfààní wo ló jẹ́ fáwọn ọmọ Yorùbá? Kò sí nǹkankan tó jẹ́ advantage fún àwọn ọmọ Yorùbá ń bẹ̀. Kò sí kankan tó jẹ́ advantages fún gbogbo the whole of Nigeria. Ṣèbẹ́kọ̀ ń jókòó tí wọ́n fi ṣàkàwó tó fi ń wowó wá fún yín ni. Àwọn tíyà wa ń jẹ tí wọ́n lè jẹ oúnjẹ ẹ̀kan èdè, wọ́n fẹ́ jáde kán fi ẹ̀hónú hàn, ẹ̀ tún lọ attack wọn. Ìwọ Koko Zaria, ẹ jẹ́ n play fídíò yẹn fún yín kẹrin. Nǹkan tèmi ò bá l'evidence, mi kì í sọ. Ohun tí mi bá ní ẹ̀rí ẹ̀ lọ́wọ́, mi kì í sọ. Koko Zaria, ẹ ti gbàgbé bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ ni. Ah, kí ló dé tàwa Yorùbá ta máa ń sáré gbàgbé ibi tí a ti ń bọ̀ nà? Ẹ mọ̀ pé opportunity ló jẹ́ fún yín ni. Iṣẹ́ tẹ̀ ń ṣe yẹn, àwọn graduate ló jẹ́ kó wà ń bẹ̀, but ilẹ̀ Yorùbá tí kò bá ti ní wá lára máa ń dákẹ́ ni. Kí ló dé? Ẹ̀ ń kọ́ hòtẹ́ẹ̀lì, ẹ̀ ń ra ilé, ẹ̀ ń ra mọ́tò, ẹ̀ ń ṣe oríṣiríṣi, àbínú sí i. Kí ni wọ́n sọ tán nípa yín? Ṣé ẹ wá láti wá fìyà Alhaji Sego ẹdùn ẹjẹ bí yín? Ṣé wá láti wá fìyà jẹ àwa ọmọ Yorùbá ni? Ṣé ẹ wá láti wá fìyà jẹ wá ni, àbí ẹ wá láti wá jẹ́ kí nǹkan dẹrùn? Because I don't get it, I don't get it. Kí ni benefit union? Eh? Ó ga o, ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o. Ẹ mọ̀ pé sàárà tẹ̀yìn ń jẹ yẹn, àwọn kan ló ṣiṣẹ́ ẹ̀ lẹ̀. Wọn ò ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, wọn ò ṣe bí ẹ ṣe ń ṣe yìí. Ohun tí MC Olúọmọ ra wọlé tó já wọn nítọ̀ mọ́, òun lẹ́yìn náà ti ra wọlé yìí. Ẹ wá dúró tẹ pa sínú press release yẹn. Ẹ tiẹ̀ jẹ́ kọ́kọ́ play video náà kó má dàbí pé kí ni Masbi ń sọ̀rọ̀ lé, kí ló ń ṣe, kí ló mọ̀ náà. Mo máa play video yẹn fún yín sí.
Ṣe ń threaten àwọn èèyàn. Ẹ wo bí wọ́n ṣe ń threaten àwọn èèyàn. Ẹni tó bá tó bẹ́ẹ̀ kò jáde, kẹni tó bá tó bẹ́ẹ̀ kò ṣe lè. Fídíò yẹn pọ̀ o, kò ń ṣe tí mo play nìkan, ó pọ̀ gan o, ó pọ̀ lóríṣiríṣi. Ah ah, kí ló jó yín lọ́wọ́ tẹ̀ fi jólẹ̀? Ẹ dẹ̀ ń threaten àwọn èèyàn, wọn ò gbọ́dọ̀ jáde, wọn ò gbọ́dọ̀ bẹ́ẹ̀ ṣe ń gbá election nìyẹn. Ta ni yín tẹ̀ ń fò káàkiri? Ẹ̀yin agbára tẹ ní, ẹ lè lò láti fi support àwọn èèyàn, ẹ dẹ̀ fi wọ́n lẹ̀, ẹ dẹ̀ fi wọ́n sílẹ̀. Ẹ mọ̀ pé ilé ayé yìí, ẹ ìgbà kan ń lọ, ìgbà kan ń bọ̀ ni, kò sí current champion. Nígbà tá à ń sọ fún Auxiliary ìgbà yẹn, kò gbọ́. Auxiliary state chairman onímọ́tò ní Ọ̀yọ́ State ni. Ó ní governor backup, ó ní everything, ó ní gbogbo ẹ̀, ó ní gbá, ó láwo. Agbára yẹn wá ń gùn gàràgà, kò sí nǹkan tí ó lè ṣe. Á sọ̀rọ̀ sí Chief Sunday Igboho, á sọ̀rọ̀ sí Yorùbá Nation, á sọ oríṣiríṣi. Nígbà tó Ọlọ́run máa dé ńkọ́, Governor Ṣèyí Mákindé, Ọlọ́run á jẹ́ ó dáa fún bàbá yẹn ní lórí ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Kò sí bí èèyàn ṣe máa ní burúkú tí ò ní ní good side. Petition upon petition, petition upon petition fún Auxiliary, wọ́n ń filẹ̀ gbà yẹn, ó ń ṣe oríṣiríṣi, wọ́n ń wò. But the moment tó kọjú ogun sílẹ̀ Yorùbá, kí ló ṣẹlẹ̀ sí? Kò jẹ́ nǹkan kan mọ́. Nígbà tó ń sọ ń gbà yẹn, àwọn kan ń pè é, wọ́n ń sọ fún pé àgbà tó ń sọ ẹ máa lé àìgbówó ṣe é. Wọ́n jẹ́ kó mọ̀, wọ́n sọ reality fún ó, ṣàgídí, ó ní problem, wọ́n declare wanted gbà. Ah, kábíyèsí Elédùmarè, ọba àṣàkẹ́ ayé, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, kábíyọ́ kábíyọ́ òsì Ọlọ́run. Ká ní ó sọ̀rọ̀ sí wa, ẹ Sunday Igboho, ẹ tó bá lóògùn ó ní kẹ́kẹ́, ó sọ oríṣiríṣi nígbà tí bàbá wà prison ní Benin Republic. Ìgbà tó máa di the following year ńkọ́, ó ní problem, wọ́n declare wanted gbáyìí. Ah, wọ́n declare wanted. Ṣé mọ̀ the funniest part? Nígbà tó dákẹ́, àwọn Ọ̀ọ̀ni of Ifẹ̀, àwọn èèyàn kàkàkàkàkàkà, wọ́n dìde, wọ́n bá Governor Ṣèyí Mákindé sọ̀rọ̀. Wọ́n ní kó fìyẹn fà létí, wọ́n fi egun òtòlótó, wọ́n paná ọ̀rọ̀ yẹn lábẹ́lẹ̀, òun jẹ, òun mu. Nígbà tó Ọlọ́run máa ba tiẹ̀ jẹ́ pátápátá, the same Chief Sunday Igboho yìí náà ló tún rò pé òun fẹ́ fi gba star, in the sense that ó jáde, gbogbo ayé ló mọ̀ wípé ọ̀tọ̀ làwọn tó lọ sí Ìbàdàn Secretariat, pé kò kì í ṣe àwa tá à ń ṣe Yorùbá Nation original. Wọ́n mọ̀ pé àwọn tó lóṣèlú kójọ, táwọn Fúlàní kójọ, àwọn ló lọ bẹ̀. Ẹsẹ̀kẹsẹ̀, àwa Yorùbá Nation Movement a ti ṣe disclaimer, gbogbo àwọn media ti jáde. Ṣé ojú ìyá Auxiliary fọ́ ni? Ṣó máa nóhùn mọ̀ pọ́tọ̀tọ̀ ni? Governor fún ara ẹ̀gbọ́n mọ̀ pọ́tọ̀tọ̀ ni. Oríyọmí Hamzat, àwọn náà jáde, wọ́n sọ̀rọ̀, wọ́n ní kò sí àwọn ṣe Sunday Igboho rèé o. Bàbá Kọ́lá Olóòtú, wọ́n jáde, wọ́n ní kò sí àwọn ṣe Sunday Igboho rèé o. Gbogbo ayé ló sọ. But torí pọ̀ Auxiliary ó jẹ́ ẹranko èèyàn tí ìyá ò bá tí ì jẹ ní ìyá, ìyá sì rí nǹkan fi panu lọ́wọ́ ni. Ṣọ̀gbọ́n apá bàtà pàdé wọn tó ń tiẹ̀. Nígbà tó lọ́hún dé, táwọn yẹn lọ hùwà dọ̀tí tí wọ́n hù, Auxiliary bá fò jáde. Gbogbo ayé ló mọ̀ pa Jagun la Kíríjì lòun, gbogbo ayé ló mọ̀ pa Jagun la Kíríjì lòun. Yorùbá Nation tó bá bí da kó tún wá sí governor's office fún ara òun lòun máa jáde, tóun máa kọjú ìjà tí wọn, tóun máa jẹ kẹ́lẹ́kàtínà. Ó bẹ̀rẹ̀ sí ní constitute nuisance. Níbi tó ti ń constitute nuisance yẹn, tó ń lérí mọ́ àwa Yorùbá Nation, ibẹ̀ náà lọ́lọ́run ti sọ lérò àtìmọ́lé.
Ibẹ̀ ló ti ṣì sọ. Ẹ gómìnà òkòhún fẹ́ mọ̀ bóyá Ọ̀túnba Ṣẹ̀yẹ ní ìjọba tàbí kíníkan kìnìkan. Àwọn tó nílé ayé ẹ wọ́n tọwọ́ bọ̀ lẹ́nu, ó sọ àwọn nǹkan tí ò yẹ kó sọ síta, wọ́n palẹ̀ mọ́ ẹ̀ fẹ́ẹ́. Ẹni tó ń pe Alájagunlá Kíríjì, àwọn ọlọ́pàá mẹ́rin péré ni wọ́n lọ mú. And this is somebody tó ń pariwo pé Sunday Igboho kò lóògùn, kò ní kíní kan, ọ̀lẹ́ni tó ń tẹnu bọlẹ̀ káàkiri. Ọmọ Adéyẹmọ ò ṣe ṣàbòsí ẹ̀. Mo máa ń sọ, anybody tó bá ti ń tako lẹ̀ Yorùbá, ọmọ Adéyẹmọ ló ń tako. Anybody tó bá ti ń fìyà jà ọmọ Yorùbá, gbogbo àwa tá agitate, tá ń campaign for freedom, gbogbo wa ló ń bájà. Òun làwa ṣe wá kìlọ̀ fún yín. Ẹ fi tẹ̀mísí Olúọmọ kọ́gbọ́n ségò. Tó bá gbé yín gorí ẹṣin, ẹ má sọ pàkọ́ nù. Nígbà tí tẹ̀mísí Olúọmọ ń ṣẹlẹ̀, èmi náà wà náà wọn tó wá bá wọn sọ̀rọ̀: "Bàbá, báyìí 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 báyìí, ẹ bọ́lẹ̀ bẹ́ẹ̀." Under normal circumstances, ṣó jẹ́ kí MC Olúọmọ kúrò ní Lagos State chairman ni? Kò yẹ kó kúrò, ṣùgbọ́n àwọn alálẹ̀ jẹ́ kó mọ̀ pé wọ́n ti ṣìṣe nígbà yẹn. Saheed Shittu dẹ̀ ń pè wọ́n ṣàkíyèsí. Ah, ẹ ẹ ẹ ajá tẹ gbé sẹ́gbẹ̀ẹ́ tó wá láti Amẹ́ríkà tí tó ń gbólóyè Ìgbòho tó ń ṣe léyìí, ẹ caution ẹ, no champion for life. Saheed, torí ẹ̀ lè jẹ́ pé Saheed Shittu, táwọn èèyàn bá ń bu mi, bá wọn bú Saheed Shittu, torí ẹ̀ kọ̀ọ̀kan ó máa ń sọ àwọn reality once, kó lè jẹ́ once in a blue moon. Yes, mi wá mistake ẹ̀ sí òkú sí tó kàn mí máa ti jọ ní issue. Wọ́n àwọn nìkan ni mo rí nínú àwọn Islamic scholar tàbáwọn tó súnmọ́ MC tí wọ́n sọ̀rọ̀ síta. Wọ́n ní ẹni tẹ́ ẹ̀ ń rò pé bí ẹni ilé padà dé, tó bá tún máa dé, ó tún wá lè di àràbà tí gbogbo ayá máa wọ́ tẹ̀lé. Ẹni tọ́lọ́run bá járáǹkì ẹ̀ yọ ọkùnrin ò lè járáǹkì ẹ̀. Àfa Saheed Shittu sọ̀rọ̀ ilẹ̀kùn still yet, ajá MC Olúọmọ ẹ̀, ó tún ta sí wa roughly. Nígbà tọ́lọ́run máa ṣe ń kọ́, ó fi tiẹ̀ bá MC Olúọmọ jẹ́. Under normal circumstances, kò sẹ́ni tó lè wò láyè pọ́ máa yọ MC, pọ́ máa gbé Sego síbẹ̀, kò sẹ́nibọ̀dì. Àwa tó wá ń fàsìkò yìí sọ fún Sego, ẹ lọ bọ́lẹ̀ ńbẹ̀ tàbí kẹ́ ṣe apology pé kí gbogbo ọmọ Yorùbá má bínú, kó dẹ̀ lọ bẹ́ẹ̀. Torí tẹ bá ń tẹnu mọ́rọ̀ yìí, èmi fi ń dá yín lójú pé àwọn ọmọ Yorùbá máa dìde, wọ́n kọ́ máa jẹ́ kí gbogbo ayé mọ̀ pé end national union, government can take care of that institution. Government can take it up. Ẹ kẹ́ ọ̀rọ̀ máa jẹ sàárà yín lọ jẹ́jẹ́, ẹ má dá sọ́rọ̀ òṣèlú. Tẹ bá fẹ́ ṣòṣèlú, ẹ má fi ọ̀rọ̀ Yorùbá fi ṣe ọ̀rọ̀ òṣèlú. Àwa ò ní à ní jókòó kéèyàn kan máa fìyà jẹ àwọn èèyàn wa ká dẹ̀ dákẹ́, kò ní ṣẹlẹ̀ láéláé. Lára àwọn nǹkan tí bàbá mi olóyè Sunday Igboho ń jà fún nìyẹn. Òun lẹ ṣe rí tírú àwa yìí tí a ṣe make sure pé àjẹkẹ́rọ̀fọ̀ ta sára olóyè tọ́lọ́ ń lò wá fún wọn, torí pé wọ́n wà lórí òdodo ni. Àwọn tí wọ́n sí lórí òdodo tọ́dẹ̀ ń claim páwọn lágbára ju olóyè lọ, wọn ò tó bẹ́ẹ̀ kọ́ jáde síta wá sọ̀rọ̀. Èèyàn mélòó ló ń sọ̀rọ̀ nípa wọn? Ọba tó bá jẹ tìlú da, ayé ò ní gbàgbé ẹ̀. Ìtòdẹ̀ jẹ náà tí gbogbo òlú dàrú, ayé ò ní gbàgbé ẹ̀. Ẹja lọ́dọ̀ bàbá Máyégún.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹlẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun, ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé.
Láyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní ń bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí olóyè Máyégún Aníkúlápó, gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ́lọ́. A kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Bàbá Máyégún nìyẹn, phone number wọn nìyẹn. Ìwọ tó bá ní spiritual problem tàbí ìwọ tí òun wá wo any type of spiritual thing, kò dẹ̀ síbi tí wọ́n kì í deliver sí all over the world. Bàbá Máyégún nìyẹn. Ẹ ká padà síbi tí a ti ń bọ̀ now. Sego, ẹ fi ọ̀rọ̀ MC Olúọmọ kọ́gbọ́n. Ẹ sọ fún gbogbo àwọn ọmọ tó wà lọ́ndà yín kí wọ́n yé threaten àwọn ọlọ́jà mọ́. Everybody is entitled to his or her opinion. Ẹ gbọ́, oníkálukú ló lẹ́tọ̀ọ́ láti ṣe nǹkan tó bá wá lọ́tọ̀ọ̀tọ̀ tàbí tó bá wù. Ẹ nídìí àti sọra yín di machinery ìjọba, ẹ nídìí àti sọra yín di government agent. Ẹ fi ti Auxiliary kọ́gbọ́n ní Ọ̀yọ́ State, ẹ fi ti MC Olúọmọ fi kọ́gbọ́n ní Lagos State, ẹ fi tiwọn kọ́gbọ́n. Ara ń kọ́ àwọn ọmọ Yorùbá gan, ìyà ń jẹ àwọn ọmọ Yorùbá. Ẹ̀yin náà, ẹ wo bí ìlú ṣe rí. Ṣèbẹ́ ti lọ Saudi, Alhaji Sego, ẹ kẹ́ wo bí Saudi ṣe rí. Ẹ dẹ̀ ti and ó possible kí ẹ ti travel around the world. MC Olúọmọ ń lọ sí ìlú òyìnbó dáadáa. Ṣé agbèrò ló ṣé individual ló kàn tó transportation ni? Kẹ má jẹ́ káwọn ayé kí wọ́n bá yín wo bẹ̀ dẹ́ẹ̀dẹ̀ mìíràn wọ̀. Tó bá rán ọmọ níṣẹ́ irú àfitọ́mọ jẹ. Mo lè kéré sí Alhaji Sego, but ọ̀rọ̀ tí mò ń sọ ní kẹwò. Ẹ má jẹ́ káwọn èèyàn ibi tẹ́ wà yẹn ṣé òkú àwọn tó wà ń bẹ̀ ló nífẹ̀ẹ́ yín ni. Kò ń ṣe gbogbo àwọn tó yín ká ni wọ́n ní. Tó bá nífẹ̀ẹ́ yín ni, wọ́n á bá yín sòótọ́ ọ̀rọ̀ pé nǹkan tẹ pé press release tẹ kà yẹn pé error ni. Sego, Zaria, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú àwọn ọmọ Yorùbá. Ẹ wá kó àwọn boys sẹ́yìn, wọ́n kó àdá, wọ́n kó, according to nǹkan tá a rí lọ́dọ̀ kan àwọn búrọ̀dá yín tí wọ́n ní ẹ kó àdá, pé àwọn kan ń pa mí ìmọ̀ bóyá òótọ́ ni tọ́nà, àwọn kan gbébọn tí wọ́n náà threat àwọn èèyàn, wọ́n gbọ́dọ̀ protest, wọ́n gbọ́dọ̀ ṣe kíní kan kìnìún kan. Right wo lẹ ní láti lọ máa discourage àwọn èèyàn? Ẹ̀tọ́ wo lẹ ní láti lọ máa dà àwọn èèyàn láàmú? Ẹ má fọwọ́ ara yín fi òpin sí union. Ẹ má ṣe kí ni, ẹ má fi ọwọ́ ara yín fi òpin sí union. Tó bá rán ọmọ níṣẹ́ irú àfitọ́mọ jẹ. Ẹ̀ ń dójú tí àwa ọmọ Yorùbá. Zaria, táwọn Ìgbò bá máa sọ ń sìn, wọ́n á ní àwọn Yorùbá, wọn ò ní sọ pé Zaria. Ìdí nìyẹn táwa ṣe gbọ́dọ̀ bá yín sòtítọ́ ọ̀rọ̀. Ẹja dẹ́kun ló wọjà.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 0802626.
65000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea. Gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Káàbọ̀ padà. Láàólà Bitter Tea, ó jẹ́ iléeṣẹ́ tó ń ṣe anything tradomedical. Bóyá o ò lè perform dáadáa, bóyá nǹkan ọmọkùnrin ò kì í le dáadáa, bóyá òun fẹ́ àdódùn, òun fẹ́ pẹ́ lórí ẹ̀, anything tradomedical, o ní heart problem, liver problem, prostate cancer, any arthritis, ọgbẹ́, anything, pé Láàólà Bitter Tea, ò ní regret ẹ̀. Back to our discussion. Mò ń fàsìkò yìí gba gbogbo national union nímọ̀ràn, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà nílẹ̀ Yorùbá, ẹ má fi ọwọ́ ara yín fi òpin sí national union. Ẹ má fi ọwọ́ ara yín ṣe nǹkan táwọn aráàlú máa fi sọ pé ó dá o, a protest nípa bad government mọ́, àwọn fẹ́ protest nípa end national union. Ẹ gbọ́, ó possible. Tó bá lè yọ MC Olúọmọ kúrò ní Lagos State chairman, kí ni ò lè ṣẹlẹ̀? Pẹ̀lú àdúrú bí everybody ṣe believe pé MC Olúọmọ pé five and six ni pẹ̀lú bàbá Tinubu. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọmọ tí wọ́n ti bí, ó sì máa jẹ Lagos State chairman union tẹ́bà fi ọwọ́ ara yín fi òpin sí. Ọmọ tí wọ́n ti bí, ó sì máa jẹ chairman national union, ó sì máa bọ́ sípò tẹwàá ẹ̀. Àkísà náà ló gbà yìí. Gbogbo ipò tá a bá wà láyé, ẹja máa ṣe dáadáa. Bá ṣe ń ṣe Yorùbá Nation, ẹ sábà wá dá sí i. A dẹ̀ mọ̀ pé anybody tó bá ẹ wò ẹ kẹ má jà fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ọmọ Yorùbá, níbi tí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá dé, ẹja dúró gírí. Ẹ má gbàgbé, àwa àìtí fọwọ́ sí protest tó lénìí tí bàbá wa bá pàṣẹ pé ó yẹ ẹ̀wọ̀n Yorùbá ẹ tú jáde, ẹ̀yin náà mọ̀ gbogbo ìhàlẹ̀ tẹ́ ẹ̀ ń ṣe, ẹ ká má dẹ́kun, ká má kílẹ̀ fi ń ṣeré yìí. Ẹ pọ̀ tó wà náà, ẹ pọ̀ tó wà. Mo fi Ọlọ́run búra, àìmọye àwọn ará yín tó yẹ kó ń bá wa ṣe Yorùbá Nation. Yorùbá Nation is automatic, automatically tó bá ti jọ́mọ Yorùbá, you are part of us. Òmìnira ilẹ̀ Yorùbá ó ṣe kókó. Ẹ má jẹ́ ká torí nǹkan tá a máa jẹ ká bà nǹkan tá a máa jẹ jẹ́. Ìjà tẹ rí tá à ń jà lè ní àwọn tó ń protest lóòótọ́, nǹkan táwa rò tí a fi sọ pé a ò support ẹ̀ ó pọ̀. One, we are not interested in change of government, we are only interested in freedom. Tó bá dàbí irọ́, ẹ̀yin tẹ́ ń wò mí, kẹ́ bá kọ sí comment section. Mo ní àwa ò ní interest nínú kinní kan Buhari, kinní kan Tinubu, kinní kan kò sí ọ̀tún kan wà. Àwa fẹ́ jáde kúrò ní Nàìjíríà finally. A fẹ́ jáde, a fẹ́ ṣe mọ́. Ó dẹ̀ tó bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó náà fẹ́ protest yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ̀ pé àǹfààní àti kúrò ní Nàìjíríà wà ní. A lot of them don't know about self-determination. A lot of them, wọn ò mọ̀ pé Nàìjíríà ti expire láti 2014. Tó bá dàbí irọ́, Alhaji Sego Koko Zaria, ẹ mú ₦100 notes tẹ́ ẹ ná, ẹ mú kí ẹ wo, ẹ rí 1914 to 2014 agreement yẹn nìyẹn. Àti 2014 ni wàhálà Nàìjíríà ti times 100, torí pé wọn ò fẹ́ jẹ́ ká lọ. Once again, my name is Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alógúnmàṣekà, aka Mass Gloria for the Good Leaders. Òdo àdúrà kò ní gbọ́. Ẹ má gbàgbé, ẹ like, ẹ share, ẹ comment, kẹ́ dẹ̀ tẹ notification button yín, kẹ́ subscribe, kẹ́ dẹ̀ tẹ notification button yín. Kẹ̀yìn tó lọ́ bá bùkún fún, kẹ́ fún wa ní super sticker, super chat. Fẹ́yìn tó bá fẹ́ gbé polówó ọjà fún wa, tàbí ó ní one thing or the other tẹ́ fẹ́ bá wa, bí ẹ fẹ́ fún wa information, bóyá ẹ fẹ́ sọ àwọn kankan nípa fídíò tá a ṣe, ẹ pè mí sórí +229 57 74 79 70, +229 57 74 79 70. WhatsApp nìkan ni o, tó gbó pé direct kò ní lọ. Mo sọ fún yín, mi ì tí get line ní Nàìjíríà tí mo wà yìí. Tí n bá ti get line, màá change WhatsApp number mi padà sí Nàìjíríà number. For now, nọ́mbà tí mo ń lò nígbà tí mo wà ní Kótónú ni mo ṣì ń lò. Ẹ má gbàgbé, ẹ kẹ bá wa ṣí, ẹ kẹ dà síta, ẹ pín sí gbogbo ibi tó ọmọ Yorùbá wà káàkiri àgbáláyé. God bless you all. Bye.